Ní gbogbo the whole world, Nàìjíríà nìkan ló ń dáná náírà. Nàìjíríà òun ló yẹ kó máa gbádùn jù ní the whole Africa. Meanwhile, ní the whole Africa, Nàìjíríà ló lépo jù. We call ourselves giant of Africa. Nǹkan tá a jẹ́ giant of Africa sí, a ò mọ̀. Tó bá tẹ̀ jẹ́ wípé nínú ẹgbẹ́ awo kan lẹ bá wà, nínú ẹgbẹ́ awo ọ̀dájú, ẹ rántí àti sùn. Abacha tó wà ń bẹ̀ lọ́jọ́ sí òun dà, ẹ tó wà ń bẹ̀ kó tó di pé ẹ gba ipò òun dà. Má sọ pé Òṣùpá Pasuma ò ní kò ní ọ̀rọ̀ tó máa sọ. At least kó tó di pé a mọ Òṣùpá àti ń gbọ́ bàbá Wásílà Pàṣọ láti tẹ tẹ láti gba ayé LTV tó máa pè lìgàlìgà Pàṣọ dé, ohun tó bá wọ́n ní kàn sọ láti gba ayé LTV tó ti ń kọrin bọ̀ àti mọ̀ tó ń jẹ́ Òṣùpá. So ọ̀tọ̀ lógo oorun, ọ̀tọ̀ ní ògo Òṣùpá. Olóòtú, àtúndúpẹ́ pé a tún ríra láyà àtàlàfíà. Mo mọ̀ pé ojú Ọlọ́run ní tiwa, torí pé iṣẹ́ takuntakun tẹ́ gbé dání kò tẹ̀ ní bàjẹ́. Ohun àjẹkù ìnáwó ọjọ́ sí a máa ríire bára wa ṣe lórúkọ Jésù. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́, iléeṣẹ́ yìí ò ní dàrú. In fact, inú mi dùn, mo tún bára mi yọ̀. Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún wa. Well, popular no, orúkọ mi ni Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pàdánù tó relé lọ́jọ́ síta wà ní nọ́mbà 35, nọ́mbà 35 Ògúntólú Street ní ìlú Alágbàdo, níbi tí Ọlọ́run ti gbé ṣọlá, níbi tí Ọlọ́run ti gbé ṣèyànú, níbi tí Ọlọ́run ti gbé tó àwọn èèyàn sílẹ̀, ibi tí aláìsàn tó ti wá tó ti rí ìtúsílẹ̀, ibi tí àgàn ọjọ́ pípẹ́ tó ti ń di ọlọ́mọ, níbi tí ọ̀mùtí ètò tí ń fa ayé ẹ̀ sílẹ̀ tó wá pé àwọn mọ́tò tí ń rùn sí, èyí tí ọmọlúàbí, ọmọ tó jẹ́ tó máa jẹ́ ọjọ́ ọ̀la, ìtọ́ tí ń ṣe olóṣó, tó ti sọ pé àwọn òṣòlóṣó wọn tí Ọlọ́run tẹ̀ ṣe kí ni tó yí ayé wọn padà, tó tẹ̀ ń gbọ́ Ọlọ́run gbọ́, tó tẹ̀ ń sin Ọlọ́run wákàtí wákàtí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa oore tọ́lọ́run ṣe fún wa lórí òkè yìí, òkè Olífìtù kò pé méjì, ibi tí Ọlọ́run ti gbé ṣe ìyanu. I greet to everybody. Ọlọ́run wa máa pẹ̀lú wa, Ọlọ́run fi wá sílẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìtọ̀ṣán Ọlọ́run á máa tọ̀ yí wa ká. Ògo Ọlọ́run á máa búyọ, òkùnkùn á tẹ̀ máa ṣègbè níwájú wa. Jésù ni màmá sìn. Ìwọ náà sọ pé Jesus is your saviour. Ní orí alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ sọ ni wípé God will bless Nigeria, and God is already blessed Nigeria. Ṣùgbọ́n àṣìlúyà olórí là ń ṣìyàn. Number one, wípé àwọn olórí wa tí a ní, ṣé ká sọ pé ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni, àbí ká tún máa fi ìdàkejì ràn wọ́n lọ́wọ́? Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ni pé ìyàn, wàhálà, ogun ò ní wọ̀lú yìí. Ní alákọ̀ọ́kọ́ ni wípé àwa là ń gbàdúrà wípé ọmọ wa ni pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tá a bá sọ pé a fi àdúrà, a fi gbàdúrà pé kó wọlé, ẹ a sì béèrè, nítorí pé Bíbélì ìwé Mátíù orí 7 ló sọ pé ká béèrè, ó ní wọ́n fi fún wa, ó ní ká kọkùn, ó ní wọ́n ṣàwálà sọ wípé ọmọ wa la fẹ́, nítorí pé láti ọjọ́ yìí la ti ń jìyà wípé kí Odùduwà, ọmọ Odùduwà kó bọ́ síbẹ̀, ó tẹ̀ tún bọ́ síbẹ̀. Ẹ adìẹ wá bà lókun, okùn òòrà adìẹ. Bẹ́ẹ̀ ni ara ò tó everybody mọ́. O bámbá ni mo yó, mi ò mọ̀ bí ebi ń pa ọmọlàkejì. Òun ni orin tó tún kọ fún wa. Ṣùgbọ́n àwọn tó tún jẹ́ titi wa náà ọ̀ tún gbọ́. Ìrẹsì dìríkà Èyí tẹ́ gbà ní èṣí, ẹ wo ìyà tó kó yín sí, ẹ wo ìyà tó kó ọmọ yín sí. Ẹ mọ iye tẹ́ ẹ san lówó skul gbà yẹn, ẹ mọ owó tẹ́ tún san nísìn, ẹ mọ owó tẹ́ fi ń wọkọ̀ nígbà yẹn, ẹ mọ owó tẹ́ fi ń wọkọ̀ ńsìn. Ìyà ọdún 4, ọdún kẹrin, ìmíì tún ti dé báyìí o, ó tún kù ọdún kan nísìn. Á tún máa gbé owó fún yín pé kẹ́ tún máa ẹ tún á tún fún ní rẹsì dìríkà kan, á tún máa forí wọ́ oòrùn. Ṣé tẹ́ bá wà nídìí ata yín, nídìí sẹ̀mó yín, nídìí pure water tẹ́ ẹ̀ ń kiri, ṣé ẹ ní rówó ju owó dìríkà kan lọ ni? So àdúrà tí máa gbà ni pé ogun ò ní wọ ìlú yìí, nítorí pé ogun ń bọ̀ o. Ìran tó fi wọ̀n mí, ìran tó fi wọ̀n mí, ẹ jẹ́ kí kọ́kọ́ sọ lórí ìran yẹn. Mo rí wípé ìgbà tó di ọ̀gànjọ́ òru, àwọn Haúsá ìtọ́gbọ̀nkadà yẹn, wọ́n bẹ̀ sí wọlé ilé oníkálukú, wọ́n bẹ̀ sí ń gbébọn, wọ́n bẹ̀ sí ní yìn lu èèyàn, nítorí pé àwọn sọ pé born to rule ni wọ́n. Ẹ wo bí Babangida, ẹ wo bó ṣe ṣe ayé. Ìgbà tó ń débẹ̀, ó tún ó náà mọ ìyá òun lélẹ̀, ó fi beach Èkó, ó ṣe sí Badagry náà, ó fi tù wá lójú. Ó wá pín interstate, state tó tó Èkó, ó pín sọ́nà mẹ́ta ní ọ̀nà ní Kano, ní Bauchi, nílẹ̀ Haúsá lọ́hùn. Àmọye a lot of things tó ṣe nílẹ̀ Haúsá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ Oòduà, bẹ́ẹ̀ lẹ ṣe dìtẹ̀ mọ́ Yorùbá náà ló dìtẹ̀ mọ́ Abíọ́lá tí Abíọ́lá ò fi débẹ̀ o. Òun ló sọ pé wo kò sí nǹkan tẹ́ bá ṣe, tẹ́ bá pa àpagbé ni. Gbogbo àṣírí ẹ̀hún ló wà lọ́wọ́ wa tá a mọ̀ tá a lè sọ síta. A tún wá gbàdúrà pé ẹ tó jẹ́ èèyàn wa kó débẹ̀, pé tó bá débẹ̀ pé wípé ara máa dẹ̀lú. Ó tún wá ń sọ wípé gbépo bá di 1 3 pé ká tún máa ṣọpẹ́. Ṣégbà tó máa débẹ̀, ṣèkọ́ tí ó sọ fún wa lélẹ́yìí? Ó sọ fún wa pé ká má wọrí, epo máa wálẹ̀. Bàbá, bẹ́ẹ̀ ò bá fi náírà sanwó mọ́, tó pé dọ́là Europe lẹ́ tún lò, tó pé ojoojúmọ́ lẹ̀ ń yá owó ní ìlú òkèèrè, gbogbo ẹ ti fi gbogbo Nàìjíríà ti fi yáwó tán lọ́wọ́ àwọn China, nítorí pé ẹ ti mọ̀ pé Amẹ́ríkà ò ní gbà fún yín, ẹ ti wọ China lọ, ẹ ti lọ ń yá owó. Ẹ mọ̀ pé àṣegbé òsì, àṣepamọ́ ló wà o. Ṣùgbọ́n ẹ rántí nínú Bible, ẹ rántí ọlọ́rọ̀ pẹ̀lú Násárù. Ọlọ́rọ̀ kú, Násárù kú. Ọlọ́rọ̀ ìgbà tí wọ́n wá kú tó dé àjùlé ọ̀run, wọ́n wá sọ fún Násárù pé ó jọ̀wọ́ tẹ̀ fomi ìbọ̀wọ́ kan báyìí ó tẹ̀ fi sí mi lẹ́nu. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo ohun tí ẹ bá nílé ayé, ayé ló mọ. Vanity upon vanity. Bíbélì sọ wípé ó rọrùn fún ràkúnmí láti wọ̀wọ̀ abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó síbi ìtẹ́ ọ̀gá ògo, nítorí pé olówó á ṣe bí olówó nílé ayé, ṣùgbọ́n Ọlọ́run á ṣe bí Ọlọ́run títí títí láíláí, forever and ever. Ṣùgbọ́n ẹ rántí àwọn mẹ̀kúnnù, àwọn tó ò ní. Ọmọ ṣe JAMB, ó ní iye tí à ń san. Ọmọ fẹ́ ṣe WAEC, ó ní iye tá à ń san. Ṣé nínú 30,000 tí à ń gbà ní salary, ẹ consider àwọn tó ní ọmọ méjì, tó ní ọmọ mẹ́ta. Ẹ fi ìlú dẹ àwọn ọmọ ìlú lọ́rùn. Àwọn là ń gbàdúrà pé kógun má ṣẹlẹ̀, kógun má wọ̀lú. Lórúkọ Jésù, ogun ò ní wọ̀lú, ìyàn ò ní wọ̀lú. Gbogbo àwọn tí ìyà ń jẹ nílùú, lórúkọ Jésù, ìyípadà ògo ó máa dé báyé wọn. Lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó tójú sú mi, nítorí pé kàkà kó sàn lára Nàìjíríà, ó tún peléke sí ni. Nígbà kan Nígbà ayé kí ló ń pe orúkọ ẹ̀ náà, Ọbásanjọ́, ìgbà tí ó débẹ̀, ó bá àwọn tó máa ń ṣe irin tó fi ṣe decking, ó bá wọn jà wípé báwo lẹ ṣe máa ṣe irú irin tírìn. Ọjọ́ kan ni mo lọ ra irin 12 mm, a fẹ́ ṣe decking pé ká fi kọ́lé ààbò. Irin tó tà fún mi ní 12 mm, size of 18 mm ni. Ìgbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ó bá wọn jà. Ìgbà yẹn wọ́n ta ton òní 300,000, ó ṣèǹjẹ̀, ó di 160, 160. Nísìnyí wọ́n ta irin ton kan ní 1.2 ní import. Local wọ́n tà ní 800,000. Báwo lowó lé òṣè ní wọ́n? Meanwhile, nǹkan tó wọ́n nísìnyí, ó tún wá worse ju ti ìgbà yẹn lọ. Tẹ́ bá gbé 8 mm ìgbà yẹn, tẹ́ bá gbé sí 12 mm nísìnyí, bákan náà ni. Kò tí báwo ni ilé òṣè ní wó? Àwọn ìjọba wa, wọ́n yan àwọn tó wà ní building sí tó wà ní the building tó máa ń yẹ gbogbo ẹ̀ wò. Gbogbo nǹkan tó tí etí kan bá ti wọ́n, èèyàn máa ń bẹ̀rù pé láti store ọjà nítorí pé ó lè já wálẹ̀ anytime. Ṣùgbọ́n nísìnyí everything wọ́n sí. Dangote sí, ẹ̀mẹ́ta ló ti fi owó lé cement nínú ọdún yìí. Nísìnyí wọ́n ta cement báàgì kan ní 12,000. Mo tètè ń gbọ́ wípé ó tún fẹ́ increase ẹ̀. Ìgbà táwọn ọdún yìí, 11,000 náà ta o, ó ti increase ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àtẹ̀ní aníjọba, kí lẹ̀ wá ń ṣe ìjọba lé wa lórí fún? Kábàkù níjọba, mo fẹ́ lè sọ pé ó sàn, nítorí pé Bíbélì sọ pé ká bẹ̀rù ẹ̀yin aláṣẹ. Ṣùgbọ́n ẹ̀yin aláṣẹ, kí ìwà olè ń wù tá a lè fẹ́ fi ní bẹ̀rù yín? Ó yẹ kẹ́ ẹ ṣojúṣe yín gẹ́gẹ́ bí aláṣẹ. You are authority. Ọlọ́run ti fún yín power láti counter gbogbo nǹkan tó wọ́n tí ara máa fi dẹ aráàlú. Ṣùgbọ́n àmọ́ wúlò yín sà. You are the power. Nítorí pé majority carry the vote. Gbogbo ènìyàn ló dìbò fún yín pé bẹ́ẹ̀ bá débẹ̀. Nígbà tẹ́ fẹ́ débẹ̀, àmọ́ itú tí wọ́n fi ń pa. Àwọn làwọn sọ pé rárá, kò jẹjẹ rí bẹ́ẹ̀, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ ká di lẹ̀kẹ̀ fẹ́ ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ adẹ́yìn wá bà lókun, àrò òrokùn, àrò rẹ̀ dìyẹ. Everything ló ń wọ́n sí. A lè dá ara dìríkà kan. Ẹ wo ìgbà tí Pẹ́là tó lọ sí tọ̀nà ẹ̀ tó dé, ìgbà tó máa sọ̀rọ̀, ó sọ wípé ìṣojú òun báyìí náà ṣe produce rice, wípé rice tó ń ṣe ní Nàìjíríà, wípé tó máa tà ní 18,000. Ó ní pé Nàìjíríà ò lè ship ní ₦18,000. Ó ní pé ibi tó ti ń produce rice, wípé rice ò wọ́n níbẹ̀. Kí ló dé tí rice wá di ọ̀wọ́n? Báàgì rice kan, àwa ń rà ní 70,000. Meanwhile, tá bá lọ sí ìlú tó súnmọ́ wa, tá bá pa fẹ́ ra rice, ó ní ètò ta rice bẹ́ẹ̀. Meanwhile, tá bá fẹ́ sọ pé a fẹ́ ṣẹ́ náírà sí sẹ́fà tó ń ná, tá bá fún wọn ní ₦1,000, wọ́n máa fún wa ní oní 400 la máa ṣẹ́wó náírà sí. And God bless Nigeria. Ní gbogbo the whole world, Nigeria nìkan ló ń dáná náírà. Nigeria òun ló yẹ kó máa gbádùn jù ní the whole Africa. Meanwhile, Ní the whole Africa, Nàìjíríà ló lépo jù. We call ourselves giant of Africa. Nǹkan tá a jẹ́ giant of Africa sí, a ò mọ̀. Ẹ̀yin olórí wa, ẹ ṣàlàyé fún wa. Ṣé bẹ́ẹ̀ ni ìlú Amẹ́ríkà ṣe ṣèlú wọn tí ọmọ ìlú máa fi ń tó máa fi ìlú wọn proud pé we are God bless America? Ṣèbí bákan náà ṣe ṣe. Nǹkan tó máa yà mí lẹ́nu wípé àwọn òyìnbó wọ́n kó wa ní ẹrú. You sef you know, ẹ̀yin olórí wa náà tẹ̀ ẹ́ mọ̀, ṣùgbọ́n ẹ tún lọ ń yá owó lọ́wọ́ wọn, ẹ tún yá owó ẹ wá sí ilé, owó yẹn ẹ tún dá padà sí ọ̀dọ̀ wọn, ẹ tún lọ fi ń kọ́ ilé, ẹ tún lọ fi ń ra, ẹ tún lọ fi ń sẹ̀fù síbẹ̀. Ẹ mọ iye property Abacha, owó Abacha tó ń dá padà nígbà yẹn. Ẹ jọ, ibo ni gbogbo owó yẹn wà? Ibo ni gbogbo owó yẹn wọlé sí? Etí la fi gbọ́. Tá a bá gbọ́ news, ó tẹ̀ sùn mi, mi ò kí n fẹ́ gbọ́ news àárọ̀ mọ́. Tá a bá gbọ́ news àárọ̀ báyìí, oṣù kan ò lè dé ká má gbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n tún lọ ń yá owó. Àgbọ̀ thousands o, trillion dollars náà pè, trillion dollars náà pè. Everyday lẹ̀ ń yáwó. Ibo lẹ̀ ń kówó ẹ̀ sí? Ibo lówó ẹ̀ ń wọlé sí? Train tá à ń gùn ní Nàìjíríà, ó ní iye years tí Nàìjíríà jẹ gbèsè ẹ o, tí tó máa fi dá padà, about 21 years. Owó tá a wá ń pa, ibo lówó ẹ̀ wá ń wọlé sí? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aló ń pọ́n. Kí ni legacy tẹ́ fẹ́ fún àwọn ọmọ tí tó ń bọ̀ lẹ́yìn wọ́ ọ̀la? Ok, àwọn tó ń ka tó ń jáde agùnbánirọ̀ ní last 4 years, àwọn dàlẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ti di ọlọ́kadà, wọn ti di onímárùà. Àmọ́ àwọn ẹlòmíì tó máa wá sọ́dọ̀ mi tó wá pé màá ṣe máa bá wọn pé senator pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wá iṣẹ́ fún ẹnì, nítorí pé tá a bá gbàdúrà fún èèyàn pé káyé èèyàn da, tá a bá fún ní ọṣẹ pé kó lọ wẹ̀, tá a bá ṣiṣẹ́ ìṣẹ́gun fún, tó bá ríṣẹ́, á dàbí pé àmọ́ ṣe náà ni. Nǹkan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe, èmi tí mo tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tá a pé mi ò lóko, mi ò lábọ̀, èmi mo tún ṣe. Àmọ́ iye ọmọ tí òótọ́ ọ̀tọ̀ ní bàbá mọ́ tí mo nínú tọrọkọ́bọ̀ tí ó tó yẹ kí tún máa fi tọ́jú lé, èmi mo máa ń bá wọn sanwó school fees. Mi ò sì règùn o, mò ń sọ ọ̀rọ̀ nǹkan tó yẹ kí ìjọba ṣe. Nísìsiyìí tá bá ké pe èèyàn lórí social media pé ẹ jọ̀wọ́, ẹ ràn wá lọ́wọ́, a fẹ́ ṣe àjọ̀dún, mi ò ní rárá Nàìjíríà tó máa ràn mí lọ́wọ́ o. Àwọn ará ìlú òyìnbó tí òtútù mú, tó ń ṣiṣẹ́, tó ń ṣe ẹ̀mẹ́jẹ̀ mẹ́ta, tó ń lè sùn, àwọn náà máa dìde tó máa bá wa dá sí ìrànlọ́wọ́ wa. Àwọn tí ìyà ti jẹ, tó ń fomi jẹ fúrúgbìn, tó ń jẹjà kó tó di pé wọ́n dé báṣì, kó tó di pé wọ́n máa lu passport wọn wípé wọ́n kúrò ní orílẹ̀-èdè wọn, wọ́n tún fẹ́ lọ ṣiṣẹ́ bí ẹrú ní orílẹ̀-èdè ẹlòmíì. Àwọn náà tó máa ṣe wá fowó ránṣẹ́ sí wa pé, "Ah, alàgbà, ẹ gbà, ẹ fèyí manage." Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ká wà ní ìlú ara wa tó yẹ ká máa proud of ourselves. Olótù, ọ̀rọ̀ yóò yé mi mọ́. Ẹ jẹ́ ká tó palẹ̀, ẹ jẹ́ ká tó ṣà. Ṣé àdúrà aláàgbà tó ta fi ran orílẹ̀-èdè lọ́wọ́ ni? Àdúrà ló gbé orílẹ̀-èdè yìí ró. Tó bá sí àdúrà, orílẹ̀-èdè ò bá ti wó palẹ̀. Tó bá dọjọ́ Jímọ̀, àwọn àfà à ń lọ sí mọ́ṣáláṣí, à ń ké pe láìlà ìlàlà láìlà ìlàlà kó orílẹ̀-èdè kó má wò ó. Tó bá di ọjọ́ Sunday, Kìrìsìtẹ́nì náà ọ̀nà à lọ sí ṣọ́ọ̀ṣì wípé bí èèyàn bá dé bá ìlú àní lè lọ ṣọ́ọ̀ṣì. Ẹ wo Iran ìta Amẹ́ríkà tó ń jagun níbẹ̀, èèyàn mélòó ló lè lọ sí lọ sí ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí pé òun fẹ́ lọ gbàdúrà. La ṣe gbàdúrà pé kógun má ṣẹlẹ̀, ṣùgbọ́n à ń sọ yìí gẹ́gẹ́ bí ajíhìnrere. Bíbélì sọ pé bí n bá mọ rere tí bí n bá ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ni fún mi. Ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ yìí láti fi bú olóṣèlú abẹ́nikẹ́ni. Anybody ò tẹ̀ fún mi lówó pé kí n bú ìjọba tó wà níbẹ̀. Àwọn náà la gbàdúrà fún ìjọba tó wà níbẹ̀ pé k'Olúwa kó bá wa lọ́ra ẹ̀mí ẹ̀, kó má kú sí orí àga yẹn, kó ṣàṣeyege. Àwọn náà la tẹ̀ sọ pé o Tinubu dàbí mẹsáyà tí a gbé ọ̀pá lé lọ́wọ́ wípé ó ní mẹ́kẹ́ wọn àwájọ pé kó máa ṣe lọ. Ṣùgbọ́n ibi tẹ́ ẹ̀ ti wá sí, ojú ọ̀nà ò yé wa mọ́. A ti wà ní kòríta tí ò yé wa mọ́. Ẹ bá wa sọ ìlú dẹ̀rọ̀. Agbára wà lọ́wọ́ yín, àṣẹ wà lọ́wọ́ yín. Ẹ lè bá wa sọ nǹkan tó wà ní ọ̀wọ́n, ẹ lè bá wa sọ di ẹ̀rọ̀. Ṣebí Abíọ́lá ò tí débẹ̀, a ti ń jẹ ìrẹsì ọ̀fẹ́ àti gbogbo nǹkan tí ń wálẹ̀, kò tí débẹ̀ ń gbà yẹn o. You can do it now. Tó bá tẹ̀ jẹ́ wípé nínú ẹgbẹ́ awo kan lẹ bá wà, nínú ẹgbẹ́ awo ọ̀dájú, ẹ rántí àti sùn. Abacha tó wà ń bẹ̀ lọ́jọ́ sí òun dà? Ẹ tó wà ń bẹ̀ kó tó di pé ẹ gba ipò òun dà? Ẹ rántí pé ọjọ́ kan la máa sùn tá à nílé gbà pa, tá à nílé gbèsè, ṣùgbọ́n gbàtẹ́ wà nílé ayé, ẹ ṣe wọn tẹ́ lè ṣe ká lè rorò yín nípa tiyín pé ẹ ṣe wọn tẹ́ lè ṣe. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa ni, àní máa rántí pé Àtíkù kan wà níbì kan, àní máa rántí pé Peter Obi kan wà níbì kan, nítorí pé gbogbo wọn náà ń jà tó ń fẹ́ kẹ́ débẹ̀, tá a sọ pé ẹ máa débẹ̀, ṣùgbọ́n ẹ tí wọ́n débẹ̀, ara ọ̀rọ̀ aráàlú, ohun gbogbo ó ti di ọ̀wọ́n, gbogbo nǹkan àmúkọ́lé, gbogbo ẹ̀ ló ti di ọ̀wọ́n. Kò yé wa mọ́. Bàbá, kọ́lọ́n bá wa sọ ìlú ìdẹ̀rọ̀, kó bá wa tún ìlú yìí ṣe. Ká má rí ìnira, ká má rí ogun onílé ń gbélé, ká má rí ìyàn, ká má rí wàhálà nílùú yìí, nítorí pé ó ti sú everybody. Oníkálukú ti di akólẹ̀. Ẹ wo o tètè bá mu bottle water, tá bá mu mọ́, tá bá sọ agolo ẹ̀ kalẹ̀, àwọn kan tó máa ṣá ẹ á tó máa tó lọ scale ẹ̀ kó lè jẹ oúnjẹ òòjọ́. Ẹ̀yin tẹ́ ń gun mọ́tò bọ̀gìnbọ̀gìnì, bẹ́ẹ̀ bá fẹ́ dárìn sí, ẹ lè dárìn. Tẹ́ bá ń dá lọ sí, àmọye mọ́tò tó máa ṣe security yín tí ò tẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká máa consider ara wa, ó yẹ ká máa consider ara wa, ó yẹ ká máa consider ara wa, nítorí pé ilé ayé la ti ń gbé ná owó. Kò yẹ ká fi ìnira ká máa fi gbé ìlú Nàìjíríà. Àwọn ìlú tó tó wa, wọ́n lójú ọ̀nà, ó ṣe ọ̀nà wọn, ó dára. Tá bá lọ sí Kano, ẹ máa rí ojú ọ̀nà bó ṣe tẹ́ tí ò sí èèyàn kankan tó ń gbé bẹ́ẹ̀. Tẹ́ bá wa mọ́tò lọ báyìí, ẹ máa rí ọmọ màálù lẹ máa rí pé ó rìn ní títì, títì wọn da, road wọn da, street tó yẹ kó tight, gbogbo ẹ̀ náà tight. Ẹ ń gba governor, ó ń gba almost 5 billion in a month. Kò tí mọ àwọn allowance tí governor rí o. Àgàgà ìlú Ogun State, ìyẹn kọ́ sísọ asọ ẹni tó wà ń bẹ̀, ó kọ́ etí kun pé kékeré ni ẹnìkan lè ṣe sí òun, kí ló ṣe lè ṣe fóun. Meanwhile, tẹ́ bá fẹ́ ṣojú ọ̀nà yẹn, bẹ́ẹ̀ bá béèrè approval láti òkè, látọwọ́ ìjọba òkè, nítorí pé APC ló wà nísàlẹ̀ náà ló wà lókè, mi ò mọ nǹkan tẹ́ lè béèrè tí ìjọba òkè tó ní fàṣẹ sí. Ẹ wo òjò tó rọ̀ ní ìjẹta, ojú ọ̀nà Ṣàngó ò ṣe gbà. Àwa ń gbé ìlú bẹ́ẹ̀ ni pé ìlú kọ́ là ń gbé. Kódà ìgbà táwọn òyìnbó ń kó wa lẹ́rú kò wọ́ọ̀sì tó báyẹn. So kò yé wa o, ìpínlẹ̀ àti orílẹ̀-èdè kò yé wa. Àtẹ̀gbẹ́ ọ̀pá àṣẹ lé lọ́wọ́ láti darí wa. Ọlọ́run á bá wa túlùú ìṣe.
Bọ́lá bá máa tún lù ṣe, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀. Ẹ̀yin èèyàn tó wà ń bẹ̀ náà, Ọlọ́run náà máa lò. Ó dẹ̀ ń lò yín, ṣùgbọ́n ẹ lẹ̀ ṣe impact yín. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ olótù. Olórí ọ̀rọ̀ lẹ́kejì tẹ́ sọ lẹ́kan. Lórí ọ̀rọ̀ olóṣèlú tó ń bọ̀, ẹ mọ̀ pé mo ti sọ fún yín, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Mo sọ fún yín eré tí Àtíkù ń bá tó ń bá nísàlẹ̀ wípé bí mo rí ìmọ́lẹ̀ níwájú ẹ̀, mo tẹ̀lé àga tó bá ṣiṣẹ́ yẹn, ó máa débẹ̀, ṣùgbọ́n tó bá ṣe ẹ tó wà ńbẹ̀ náà ò fẹ́ kúrò ńbẹ̀ o, nítorí pé nǹkan tó ń jẹ lẹ́nu ó ń dùn mọ́ wọn lẹ́nu. Bó ṣe ń dùn mọ́ yín lẹ́nu, ó yẹ kó rántí mẹ̀kúnnù. Ìgbà kan náà rí ẹ náà wà nípò yìí, mo rántí ìgbà tẹ́ fẹ́ jẹ gọ́vùnà ìlú Èkó, mo rántí àwọn ọ̀rọ̀ tẹ́ fi kàpé fún wa ńgbà yẹn. Ẹ náà tí wá Ọlọ́run tí wá gbé ń dé ipò yẹn, ṣe wá rí báyìí. Nítorí gbà yẹn ẹ ń gbọ́ àwọn tó wà ní òkè ńgbà yẹn, ẹ rí pé Ọlọ́run náà ti wá gbé, Ọlọ́run náà ti wá sun yín sókè, ṣe rí bó ṣe ń rí. So kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó ràn orílẹ̀-èdè lọ́wọ́. Ìwọ̀nba ni màá sọ tó pé Bíbélì sọ wípé ká máa fi àdúrà, ká máa fi ran àwọn aláṣẹ lọ́wọ́. Ọlọ́run alágbára á bá mi tún yín ṣe, ẹ̀ ní kú sóde àléfà yẹn lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á bá mi dẹ́mi sí. Ṣùgbọ́n ìyà ń jẹ aláìní. Yes, kò yẹ kí tálákà, kò yẹ kó sí ní orílẹ̀-èdè yìí mọ́. Nínú ọ̀rọ̀ tó wà ní orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ bá ń fún àwa aráàlú, bẹ́ẹ̀ bá ń fún wa ní 1 1 million every month, kò léwọ̀. Ẹ wo Canada, mo léyè kan bẹ̀ tó bá fẹ́ fún mi ní owó, tó bá fẹ́ a ní olùṣọ́, ìdá mẹ́wàá mi lélẹ́yìí o, nínú owó tó fún àwa àgbà, àwa opó, owó tó fún àwa, ẹgbà eléyìí, ìdá mẹ́wàá mi lélẹ́yìí. Ní Canada ni ẹ o, kò tí mọ Amẹ́ríkà o. Ṣé tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà látòrí ṣó léwọ̀ ni? Nítorí pé ẹ máa ń ka ìwé Yorùbá yìí, ẹ máa ń kà á. Mo ní àwọn aṣojú yín tọ́wọ́n náà máa wá ń gbàdúrà níbí. Wọ́n níbẹ̀ náà wọ́n ti rí nọ́mbà mi. Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa sọ ìlú yìí dẹ̀rọ̀. A ti fún yín ní agbára, a ti fún yín ní dà, a ti fún yín ní ọ̀pá àṣẹ. Ẹ kọ̀sídà aláìní. Ọlọ́run alágbára á bá mi ṣàánú fún yín, á bá mi dìde ìrànlọ́wọ́ fún yín. Ẹ máa rí àánú gbà, àánú tẹ́ ti rí gbà kò tẹ̀ ní parẹ́ mọ́ yín lójú lójijì, ìyanu á ṣẹlẹ̀. Number one wípé I will say the truth. Kí ni Hamzat tó ń wá? Ó ti ṣe igbákejì ọdún kìíní. Hamzat ti ṣe igbákejì ọdún, ó ti ṣe ẹlẹ́kìíní, ìyẹn ọdún 4. Ó ti ṣe ẹlẹ́kejì ọdún 4 again, ó jẹ́ ọdún 8. Ṣé owó tó ń rí bẹ́ẹ̀ yẹn, ṣé kò tó ní? Ṣé ṣiṣẹ́ ó ṣé ọ̀dọ̀ wọn nìkan ó ní ọ̀rọ̀ gbé wà ní? Tẹ́ bá fa Hamzat lẹ̀ fún gọ́vùnà kó tó lọ lẹ́lẹ́kejì, ẹ̀dùnú àwọn àtàwà ní Badagry, ṣé àwa ṣe Ọlọ́run ni? Ṣé ìgbà àwa la jà nípa òmìnira, tá a gbòmìnira ìgbà tí àwọn òyìnbó tó ń kó wa lẹ́rú? Ṣé tá bá ń yànyàn láti Badagry tó bá jẹ gọ́vùnà Èkó, ṣó léwọ̀ ni? Èwo tún ní Hamzatu? Ṣebí à ń gbọ́ wípé kínní náà fẹ́ yàn tẹ́lẹ̀, tó ṣe gómìnà ọdún kẹrin, Ambode. Ẹ tún ti pa Ambode tì nítorí pé Ambode ń ṣàánú aráàlú, nítorí pé Ambode sọ wípé kí wọ́n má kó ilẹ̀, ká má sanwó akólẹ̀. Nítorí pé Ambode sọ wípé kò sí VIO, nítorí pé Ambode sọ wípé kò sí sí pé ọlọ́pàá ń dá wa dúró lójú títì. Ẹ ṣe gbogbo ẹ̀ ní mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Ẹ jọ, ayé òpè méjì. Ẹ má fi ìlú, ẹ má fi ní wá lára. Èwo tún ni Hamzat tó ti lo ọdún 8? Èwo lẹ òun lẹ tún fẹ́ fà kalẹ̀ fún gómìnà? Ṣebí òun ní igbákejì gómìnà. Ṣebí òun àti Sanwó-Olú lọ́jọ́ ṣe ìlú fún ọdún 8. Ẹ má dẹ́dẹ̀mìrà wọ̀. Ẹ̀yin APC, ẹ ṣe ìlú rẹ̀, ṣùgbọ́n màkànmákàn lóye ìtókàn yìí lẹ̀ ń ṣe. Mọ̀mọ́ pé Ọlọ́run alágbára á bá wa tún orílẹ̀-èdè Èkó yìí, á bá wa tún ṣe. Iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán mi òní mò ń sọ. Lọ́jọ́ tí àwọn Yorùbá Tòótọ́ tó ń ṣe, tó ń gbèwé kalẹ̀, tó ń ṣe nọ́ọ̀ṣì wọn, inú mi dùn táwọn èèyàn sọ pé, "Ah, olóòótọ́ lélẹ̀, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ." Bẹ́ẹ̀ mi bá rí òtítọ́ tí bá sọ, á jẹ́ pé mo gbé. Wọ́n sọ pé yí ẹsẹ̀ tó máa ń sọ̀rọ̀ tó máa ń rí bẹ́ẹ̀ lélẹ́yìí tá máa ń rí ka nínú ìwé Yorùbá Tòótọ́ tí gbogbo wọn dì mọ́ mi, wọ́n ti mọ̀ mí lólóòótọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ lè jẹ́ gọ́vnà, á máa wọlé, nítorí pé ẹ̀yin tálákà yìí, ẹ̀yin náà lọ tó máa fún ní báàgì rẹ́sì kẹ́ tó máa dìbò. A tẹ̀ ti mọ̀ pé ìdìbò wa kọ́ ló ń gbé yín wọlé. A ti mọ̀ pé ẹ ti máa ń tẹ ìwé ìdìbò yẹn, ẹ ti ń tẹ, ẹ ti ń tẹ, ẹ ti ń tẹ gbogbo ẹ̀ sọ́wọ́. Ẹ dá àwọn dìbò dìbò, ẹni tó bá fà kalẹ̀ ní APC náà ló ń wọlé. Ṣùgbọ́n ẹ ṣe ayé re, ẹ ṣe ayé re. Ẹ ti ṣe, ó ti ṣe ọdún 8, kí ló tún wá ní ipò gọ́vùnà? Ṣọ́pàyọ̀ fún yín ni. Ẹ ṣe ayé re náà, kọ́nà ọba kó ràn wá lọ́wọ́. Bàbá mi fẹ́ sọ̀rọ̀ lórí, ẹ jẹ́ kí n padà lọ sí ìlú Ìbàdàn. Ẹ tó máa jẹ́ ìdìbò gọ́vùnà yẹn, yes, tó máa ṣe ẹni ẹ ń bọ̀, ṣùgbọ́n mo rí pé ẹni tó máa gbé fún kí Hamzat kó múra dáadáa, kó mi má lọ tẹ̀yìn gbé wọ̀ ìgbé lẹ́nu, kó má tẹ̀ lọ yá owó, kó má bàa wọ gbèsè, nítorí pé ẹni tó bá wà ní ipò APC náà máa fẹ́ kó wọlé síbẹ̀, nítorí pé ẹni tí olóṣèlú ní gómìnà tó wà ń bẹ̀, Ṣèyí Mákindé tó wà níbẹ̀. Ẹ máa ní pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn olóṣèlú mo máa ń ṣe fún, tí bàbá mi máa ń ṣe fún, ṣùgbọ́n mọ́re olórí burúkú gbáà ló pọ̀ jù nínú wọn. Nítorí mo sọ fún ọ pé olóṣèlú tẹ́ bá ṣiṣẹ́ fún wọn, tó bá mọ̀ pé àwọ̀ ti kájú ẹ̀, wọ́n tún lè sọ wípé wọ́n tún lè gbẹ̀yìn wá pé wọ́n lè ran assassin sí pé ó yá, ẹ lọ pẹ́ ní ẹ dànù. Olóṣèlú tó bá fẹ́ débẹ̀ á sọ pé ìgbà ayé daddy mi tètè daddy máa ń ṣe fún ọ, and ah, tí máa débẹ̀ báyìí, ṣọ́ọ̀ṣì yín màá bá yín kọ́, màá bá yín sọ, màá bá sọ di ńlá. Tó bá kí n yẹ pé lọ́pẹ́lọpẹ́ Yorùbá Tòótọ́, àwọn ló jẹ́ kí n mọ àwọn èèyàn tó ń bá mi tí mo rí ìrànlọ́wọ́ tí mo lè ṣe POP tó lè dùn wò. Tó bá rí ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, bí ẹbùtì ló ṣe rí. Kì í tẹ́ ṣe pé iṣẹ́ gidi ò sí o, kì í ṣe pé à kì í ṣe fún olóṣèlú, kì í ṣe pé àmọ́ àwọn èèyàn o. Ìgbà tí bàbá mi kú, ọ̀ wà mo bá gbé fóònù bá pẹ̀ nìkan, ìyẹn bá sọ fún mi pé ẹ ṣé mo mọ̀ pé àwọn èèyàn mọ̀ òun tí tó ń bá wá, wọ́n máa fojú sí òun ní ara. Mo ní Okay, that's olóṣèlú for you, because ẹni ẹ mi ò expect because ẹni ẹ mú mi bí iṣan ni. Èmi mo ìgbà tí mo ń ṣiṣẹ́ building construction, èmi mo bá kọ́ ilé ẹ̀. Ọjọ́ kan ìjì bá jà, Ó bá ká slate, ó bá ka. Daddy mi bá pè daddy mi, ó bá ní kí daddy mi, ó bá ní pé kó kí daddy mi sọ fún mi pé kí n mú òun wá, kí n mú daddy mi wá. A bá débẹ̀, daddy mi bá pè, two story nílé ẹ̀. Fóònù ẹ̀ bá ring lókè, ó bá pa. Aṣọ ti sọ fún àbòkí tó wà ní security pé àwọn kọ́mọkọ́ má jẹ́ kí a wọlé. Daddy mi bá pè, ó bá ring. Ẹ jẹ́ believe pé kò ṣe àtẹ̀wá ń bẹ̀ láti 8 o'clock títí di 12 o'clock. Daddy mi ń yọ mi jẹ́ lójú báyìí ni. Kọ́lọ́ bá mi fẹ́ ọ̀run kẹ́ bàbá yẹn. So olóṣèlú ìgbà tó ń bá ti jẹ́ èèyàn, mo rántí ìgbà tí bàbá yẹn tó wá síbí, bàbá yẹn ṣọ́, ó ṣaṣọ lẹ́ẹ̀kalẹ̀ báyìí, ó sùn sórí pavement níwájú ṣọ́ọ̀ṣì ń bẹ̀ yẹn pé, ah, ayé òun ti bàjẹ́ kinní kan tí kò síṣẹ́ tí bàbá tó bí mi lọ́mọ tá a ṣe, tá a sùn ní ọ̀gànjọ́ òru, ṣùgbọ́n tọwọ́ wọn tẹ̀kù dà. So ìyẹn kọ́mọ̀ fún àwọn olóṣèlú, nítorí ẹ̀ mi ò ń kó wọn jẹ rárá rárá, mi ò ń gbọ́n ọmọ rárá rárá. So that's olóṣèlú for you. Ṣùgbọ́n ibi tẹ́wọ̀n bá gbà gòkè, ibẹ̀ lèèyàn máa ń gbà sọ̀kalẹ̀ ni mo gbọ́. Ṣùgbọ́n àwọn olóṣèlú tí a ní, ọ̀dájú ló pọ̀ jù nínú wọn. So kọ́lọ́n kó àti jẹ àti mú wa, kọ́lọ́n máa gbé síbi tó nira ẹ, àti ná àti lò wa, kọ́lọ́n kó fi rọ̀ wá lọ́rùn. Gbogbo ẹ tí ò ní, tó jẹ́ aláìní ẹ nílùú Nàìjíríà, Ọlọ́run á sọ wọn di púpọ̀ fún rere. Ọlọ́run á bùkún wọn. Ọlọ́run á bá mi rọ̀jò àánú lé wọn lórí. Wọ́n máa rí àánú gbà. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ ọmọ ẹnikẹ́ni. Ẹ̀yin abiyamọ, èyí tẹ́ ẹ̀ ń fomi jẹ́ fúrúgbìn, lórúkọ Jésù, ẹ̀ máa fàyọ̀ ká, ẹ̀ tẹ́ jèrè ọmọ, ọmọ yín máa níláárí, ẹ̀ náà máa níláárí. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń wò mí lórí YouTube, gbogbo ọmọ tẹ́ bí ọmọ máa níláárí. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń ka ìwé yìí, ẹ̀ tẹ́ ẹ̀ ń kà nínú, tẹ́ ẹ̀ ń kà every week, every ọ̀sẹ̀ ọ̀sẹ̀, lórúkọ Jésù, ẹ̀ máa jèrè ọmọ, ẹ̀ ní rí dààmú lórúkọ Jésù. Ẹ̀ ayé ò ní dà yín láàmú, ọ̀ ní fọmọ yín dà yín láàmú. Ìyanu á ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Ẹni Ọlọ́run máa lò ní fún Oníbàdàn tó yẹ pé tó bá yẹ kó bá APC wọlé ni o, Àṣà Tọ́lá Àṣàníkẹ́ ẹ̀ òní tó bá bá APC wọlé, òun ló máa ṣe ìlú Ìbàdàn Ọ̀yọ́, á ṣe dáadáa, á tún ṣe ju gómìnà Ṣèyí Mákindé lọ. Kò tẹ̀ ní wọlé anybody. Ìyẹn Àṣàtọ́lá Àṣàníkẹ́ yẹn kò ní wọlé anybody. Ìyẹn mọ́ ìyẹn ó máa láàánú lójú. Tọ́lọ́run bá jẹ́ kó bá APC wọlé, Ọlọ́run á tẹ̀ gbà fún ìlú Ọ̀yọ́ á tòrò. Gbogbo àwọn tó wà ń bẹ̀ ẹ̀ á fi èrè jẹ̀kọ, wọ́n máa rí àánú gbà, ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Gómìnà tó máa tún wọlé kò ní wọlé mọ́ yín lójú, kò ní sọ pé òun fẹ́ wọlé yín, òun fẹ́ fi ṣe ojú ọ̀nà. Ibi kéèyàn tó ra sìmẹ́ǹtì kan ní láyé òde ta wà yìí, pé mà easy nílùú Nàìjíríà tó sí gọ́ọ̀mẹ̀ntì tó wá pé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó ń fihàn ní salary, kò sí gómìnà tó ń ṣe nǹkan fihàn nínú ìtiraka. Ẹlòmíà ta pure water, ẹlòmíà lọ ṣe ṣìnà, ibẹ̀ ló ti máa rówó aṣọ pé òun ra sìmẹ́ǹtì, òun ra búlọ́ọ̀kù. Àìmọye nǹkan tó ọmọ nílẹ̀ tó fojú yàn rí títí tí èèyàn á jẹjẹ wá do nílé lórí. Gómìnà kan wá wá débẹ̀, àwa sọ pé òun ilé ẹ̀ lòun fẹ́ wó, òun fẹ́ fi ṣojú ọ̀nà. Ṣùgbọ́n Àṣàtálàì tẹ bá dìbò fún ẹ lórúkọ Jésù, ẹ tó bá wọlé, kò ní wọlé anybody, ìyanu á ṣẹlẹ̀. Jésù lolúwa wa. Ẹ ti Yáyì yẹn, ó máa deliver, ṣùgbọ́n ẹ rántí pé Yáyì nìkan kọ́ ló fẹ́ ṣe gómìnà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kó tó máa sún mi láàárọ̀, àwọn tó fẹ́ di gómìnà, kó tó di pọ́ máa dé ìdìbò gómìnà yẹn, wọ́n máa ṣakitiyan. Gbogbo èèyàn náà àti tètè rí pé ìtẹ́lẹ̀ bá débẹ̀, ó máa deliver. Ṣùgbọ́n tó bá débẹ̀, bámbám ni mo yó, mi ò mọ̀ bí ẹbí ń pa ọmọ ìyá ẹnikẹ́ni, òun náà máa ń ṣe. Tó bá tẹ àjẹjà débẹ̀, tó bá ṣe first time, tó bá ṣe dáadáa, ẹlẹ́kejì báyìí, wọ́n máa fi ń kówó jẹ ni, tí ò tẹ̀ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ìlú máa dá, at least gómìnà kan débẹ̀, ó ṣe dáadáa, ìkejì ó máa débẹ̀, ó yẹ kó gùn lé ìtò òun ṣe, ó tún yẹ kó tún ṣe perfect ju ojojojojojo tó wà lé tó ṣe tẹ́tẹ́lẹ̀ lọ. Ẹ wo láti 1960, Ìtí títẹ́ gómìnà ti ń jẹ, ó ti yẹ kí ìlú yẹn, state, ó ti yẹ kó ti máa increase, increase, increase sí. Àmọ́ gbogbo ẹ̀ ó ń gbára wọn ni tí ò tẹ̀ kó rí bẹ́ẹ̀. Ìyanu àṣẹlẹ̀ nínú ayé wa, ó máa deliver nù. But àwọn tó kù náà, ẹ rántí pé a sì ní àwọn PDP ń bẹ̀, a ní àwọn party míì ní Ogun State. Ṣùgbọ́n ẹ tó máa débẹ̀ tára máa tu èèyàn, tó ní wọlé, tó ní wò pé ojú títì lélẹ̀ kò kàn òun, tó a pé tójò bá rọ̀ báyìí, omi akúnlé akúnde ògbó, omi akún express, ànímọ́ express yàtọ̀tọ̀ sí kànáà. Ẹ tẹ̀ wo ojú ọ̀nà Ṣàngó yẹn, ah, ó wọ́ọ̀sì jù níjọba Ogun State. Ogun State, òun ni president tó ti jáde ní Ogun State kò kéré o. Àwọn olówó tó ti jáde ńbẹ̀ ọ̀hún kéré o. Káwá wo bí Ògùn ṣe ti ṣe rí. Lórúkọ Jésù, Ọlọ́run á kún Yáyì lọ́wọ́ ṣiṣẹ́. Mo ti sọ fún yín pé kó ló máa di ìṣẹ̀dá ẹ̀ mú, kó ló máa, Yorùbá sọ pé orí làbá bọ, àbá fi òòṣà sílẹ̀, kó rí ẹ̀ kó gbé ẹ, kí ìṣẹ̀dá kó gbé, kó rí ẹ̀ má ṣe sùn lọ lọ́jọ́ ayọ̀ ẹ̀, kó má ṣe plan ọ̀tá lórí ẹ̀ kó di asán, kó rí ẹ̀ kó gbé débi rere. Ohun tí mo rí níwájú Yáyì ni ẹ mo dàgbọ́ pé ó máa débi ayọ̀, nítorí pé èmi náà gbàdúrà kọ́ ọmọ mi ṣe oríire. Èèyàn kan ló tẹ̀ bí Yáyì ẹ. Lórúkọ Jésù, á jèrè, àwọn òbí ẹ̀ náà máa jèrè ẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó yẹ kí Ṣèyí Mákindé, ó yẹ kó wo ohun tí president ṣe fún Wàsíù Àyìndé Marshal ìgbà tí ó campaign, tó gbé máa ṣàkéwọ̀n, tó gbé ìrìn àjò, tó campaign fún, ó ṣe tó dá sínú àpò ẹ̀. Ṣùgbọ́n ṣé nínú 50 million èyí tí Ṣèyí ń gbà every month, kò tí bá àwọn allowance o, èló ló fẹ́ fi ra mọ́tò tó promise Òṣùpá, tó sọ pé òun fẹ́ ra mọ́tò fún, tí mọ́tò ẹ̀ jóná gbà tó campaign fún nígbà yẹn? Ìwà àwọn olóṣèlú ni àwọn olóṣèlú, ìwà wọn dàbí chameleon. Tó bá ti tí nǹkan tó ń wá ẹ, tó bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó lè ṣe. Ṣe rántí pé Ṣèyí Mákindé náà, ṣe mọ̀ pé ó ṣe rẹ̀ fún ọ̀gbẹ́ni kan tó ń pè ní, kí ló ń pè orúkọ ẹ̀ náà, Union Auxiliary, ìtí yẹn campaign fún, tó á pé gbà tó ó wọlé ẹlẹ́kejì tán báyìí, ó ti ti auxiliary mọ́ lé ni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Kó mọ̀ pé òṣèlú ò lọ títí, ó pẹ́ wàá fẹ́ orí àléfẹ́ ẹ̀ lẹ̀, wàá náà wàá padà wá dé ara wa. Ẹ máa lo agbára, ẹ má ṣi agbára lò, ẹ má ṣi agbára lò. Ṣèyí Mákindé, ẹ sọ fún pé kó ra máa ṣe ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ń yọ̀, nítorí pé kò sí nǹkan tí olórin, kò sí nǹkan tí ò lè sọ nípa nínú sọ pé aláròkà ó jàjògùn lọ. Aláròkà tẹ́rí yẹn ó jàjògùn lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn olórin tẹ́rí yẹn, aláròkà ni wọ́n. So olórin náà, mo máa ń sọ fún yín náà, kò sí èèyàn, kò sí ìwúlò gidi náà lára wọn o. Ọ̀hún náà kì í ṣe èèyàn gidi bẹ́ẹ̀ náà o. Ṣùgbọ́n tá a bá ṣàdéhùn, ká máa mú àdéhùn ṣẹ. Irú ó ti mọ́ lára. Nǹkan tó mọ́ ṣe lára ni pé ìgbà tó fẹ́ campaign, ó ti sọ pé òun máa ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìgbà tó débẹ̀, ṣé gbogbo ìlérí ẹ̀ ṣó mú ṣẹ? Ìgbà tó dé àkàrà ní ọjọ́ sí, ó sọ pé ẹ gbogbo wa náà ni, gbogbo wọn náà máa kú tán, máa dé àkàrà pé kinní kan. So ẹni Ṣèyí fún ara ẹ, ẹni ẹ dùn already fún ara ẹ. So Ṣèyí ni ẹ sọ fún pé kó lọ tún ìwà rẹ̀ ṣe, kọ́nà ọba alágbára kó ràn wá lọ́wọ́ ẹ, kí Òṣùpá Saheed náà kó náà rọra máa hùwà, kó rọra máa milẹ̀. Lórúkọ Jésù, ilẹ̀ òní mì wá. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, ìyanu á ṣẹlẹ̀, àrógùn wa lò. Ẹ lórí ọ̀rọ̀ Saheed, àáfà Saheed Suna àti Saheed Òṣùpá, ẹ ṣe rántí wípé Kó tó di pọ̀rọ̀ ẹ̀ máa wáyé, ẹ rántí pé Saheed ó ṣe bí ọba Ẹrọ́dù èyí tó jọba tán, tó wá ń sọ pé kò sí ọba mìíràn lẹ́yìn òun, tí ọba ẹ wá di tó wá di ẹni tó ń bẹ ẹranko jẹ, tó wá di ẹni tó ń bẹ ẹranko mu. Ìgbà tí Saheed tó náà tó kọrin lórí stage, ó sọ wípé kò sí pásítọ̀, kò sí wòlíì, kò sí, gbogbo wa ni ológun, gbogbo wa ni ológun. Ó sọ̀rọ̀ ẹ lórí stage ibi tó kọrin pé gbogbo à ń fi pásítọ̀ àwọn afẹ́fẹ́ fẹ́ bojú ni pé wípé ológun ni gbogbo wa. No, kó má ṣe mistake yẹn o. Àwọn tó forí balẹ̀ fún òòṣà Bálì, òòṣà tó tọ́ Ọlọ́run, tó máa rí irin tó máa gbé, tó máa tọ́ epo sí lórí, tó máa forí balẹ̀ fún, àwọn tó máa lọ gégi lóko, igi tọ́lọ́run dá, tó máa forí balẹ̀ fún, ó yàtọ̀ sí àwọn tó ń kírun ẹ̀tọ́, tó ń fàfọ̀mọ́ fọlọ́run tí irun ò já rí ní wákàtí 5 ní lójoojúmọ́. Ó yàtọ̀ sí àwọn tó forí balẹ̀ fún Ọlọ́run, tó ń ké pé Ọlọ́run, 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 tọ́lọ́run tẹ̀ ń dá wọn lóhùn. Kó má fi ara títì ẹ̀, kó má fi wéwéwé irú àwọn yẹn, tó pé àwọn kan ọ̀hún délé oníṣègùn wọn forí balẹ̀ fún òrìṣà ayé ẹ àwọn. Ṣùgbọ́n òun tó máa ń bọ́ ṣe lọ sí ìdí igbá, ó lọ sí ìdí ifá, ó lọ sí ìdí Ọ̀rúnmìlà, ó lọ sí àfa, ó lọ sí ilé ìṣègùn. So kó má fi títì ẹ̀, kó má fi compare anybody. Tó bá jẹ́ ológun, kó sọ pé ológun lòun, kó má sọ pé gbogbo wa ni ológun, pé wípé gbogbo wa ń fi Kírísítẹ́nì àfi ń bojú ni. Ẹ pé rárá o, kó má sọ títí ẹ̀ onínú oníkùn ló mọ̀ọ́kà. Títí ẹ̀ ní kó sọ fún aráyé wípé òun fi Kírísítẹ́nì mùsùlùmí tóun jẹ́, òyàdínì tó wọ́n fòun jẹ nìbàdàn, òun tó ń fi òun kàn fi yẹn bọ̀bọ̀bọ̀ ojú ni. Òun lẹ́lẹ́ ní apá kan olúwo lòun. Kó má sọ yẹn, kó má fi ara títí ẹ̀ wí àwa tó wáyà pé tá à ń sọ Ọlọ́run, tá a tẹ̀ kíkọ́ Ọlọ́run, tọ́lọ́run dá wa lóhùn, mọ̀ pé Ọlọ́run máa wọ tó ń wo mi mọ̀ pé Ọlọ́run máa dẹ́ lóhùn. Ìwọ tó ń képe Ọlọ́run, tó bá képe Ọlọ́run lẹ́ẹ̀kan, Ọlọ́run máa dẹ́ lóhùn ní gbàgbàgbà. Ọlọ́run ní fi ẹ̀tọ́ ẹ̀, kò ní fi dùn ẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo rí sí ọ̀rọ̀ tẹ́ Saheed sọ ni ẹ rí pé ìgbà tó wá sọ bẹ́ẹ̀, ẹ rí pé oríṣiríṣi ó wá ń bẹ̀ sí nídìí sí, ṣùgbọ́n nǹkan tí màá sọ pé kó lọ túbá ní ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé ó ti fi ẹnu ẹ, ó ti fi kọ́ níbẹ̀ yẹn. Nǹkan tí mo rí sí nítorí ẹ máa rí pé lẹ́yìn yẹn ni àfáàsùn náà ṣe wà jáde, ó ṣe wà ń gbé ọ̀rọ̀ jáde pé kékeré kan kó tẹ̀ máa kó má jọ ẹ̀ lójú, kó má fi ara ẹ̀ wé Pasuma. Ẹ ọ̀tọ̀ ló gorùn, ọ̀tọ̀ lòṣùpá, nítorí tó bá tó àkókò, òrùn á wọ̀, òṣùpá á jáde. Tóòrùn bá tẹ̀ jáde, òòrùn máa ó máa ràn, ó máa ń sá. Tẹ́yẹ̀ bá fọṣọ, tó bá sa, ó máa gbómi omi, òòrùn máa ń la omi, ṣùgbọ́n òṣùpá ò kì í la omi. Kó má fi ara ẹ̀ wẹ́wẹ́ tó òṣùpá, kó má sọ pé òṣùpá Pasuma ò ní, kò ní ọ̀rọ̀ tó máa sọ. At least kó tó di pé a mọ òṣùpá àti ń gbọ́ bàbá Wásílà Pàṣọ láti tẹ láti gba ayé LTV8 tó máa pè lìgàlìgà Pàṣọ dé, ohun tó bá wọ́n ní kàn sọ láti gba ayé LTV8 tó ti ń kọrin bọ̀ àti mọ̀ tó ń jẹ́ òṣùpá. So ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ ní ògo òṣùpá. Kó má fi kó má kó ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ àsọjù, kó má bàa kó bá, kó má bàa ṣẹ̀ sí ẹlẹ́dẹ̀. Yes, nítorí pé nǹkan tí bàbá ẹ̀ tó gbìyànjú, nítorí òun náà lọ sọ pé bàbá òun máa ń kọ orin ẹ, ta ló mọ̀ bàbá ẹ̀ lólórin, ṣùgbọ́n Ọlọ́run tó gbà fún bàbá ẹ̀ tó wá gbà fóun ẹ, kó rọra máa ṣe. Yorùbá sọ pé dẹ́dẹ́ ni màrà ọ́ ẹ, nítorí pé olórin kan wà ní ayé ọjọ́ yẹn tó wá pé ayé ń gbọ́ tiẹ̀, ṣùgbọ́n nígbà nísìsiyìí tó máa ń plẹ̀, wọ́n máa ń ta lélẹ́yìn, ẹ yọ kúrò jàre, kó má dàbí Ọlọ́run tó gbà fún kọ́lọ́run má kọ̀yìn sí ẹ. Nítorí ẹ̀ mọ̀ sọ pé kọ́rọ̀ ẹ̀ má dàbí ọba Nebukadnessari tó dẹni tó ń bẹ ẹranko jẹ, tó dẹni tó ń bẹ ẹranko mu, nítorí pé ó ṣe ìgbéraga sọ́lọ́run. Kó má jọ rẹ̀ lójú o, kó má jẹ rẹ̀ lójú, tó pé ẹnìkan tó ṣì ń bọ̀ tó tún máa kọrin, tó tún máa dàbí pé ah, ibo lélẹ̀ ti wá. So kó má jọ rẹ̀ lójú, ìgbà tẹ̀lé onígbà ń lò ẹ kó Barrister tó lò gbà nígbà yẹn, òun lò gbà títẹ̀. Barrister ò ṣe bẹ́ẹ̀, kò gbéraga, Kò sọ pé ti òtẹ̀bìtẹ̀ Barrister, kò sọ pé báwo ni, kò sọ pé báwo ni títí ẹ̀ ṣe ẹ jẹ́. Ewu sẹ Barrister gba ayé ẹ̀gọ́sẹ̀ kò tẹ́jú Wàsíù mọ́lẹ̀. Yes, kó ra máa ṣe gàlìgàlì. Ọlọ́run tó ń gbà fún, Ọlọ́run náà gbà fún, Ọlọ́run ò ní fi sílẹ̀. Ìmọ̀ràn mi sí ni pé kó ra máa ṣe, kó tẹ̀ra máa jábọ́, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, àdẹ̀rógo wa lò lórúkọ Jésù Olúwa wa. Nípa àwọn olórin tó ń kóra wọn jọ lọ sí ṣọ́ọ̀ṣì Rìdíìmù, ó tó ń gbàdúrà ẹ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé bàbá ẹ kú mọ̀ pé òótọ́ ni màá sọ, apanijayé ló pọ̀ jù nínú wọn. Àwọn ẹni tó fẹ́ jẹ́ kí ẹni tó wà níwájú kó jábọ́, kó lè máa gbọ́ òun voice titi ẹ̀, òun ló pọ̀ jù nínú wọn. Oníkálukú wọn ló tẹ̀ mọ ibi tó ń tojú bọ̀, tó ń tẹ̀ ń torí bọ̀. Oníkálukú wọn ló tẹ̀ ń wá oògùn òkìkí lọ́sọ̀dọ̀ èṣù. Ẹ̀ tẹ̀lé gbà kọ́ lọ́wọ́ èṣù kẹ́ ẹ máa fún ní rìtọ́ọ̀nì títí ẹ̀, ó máa gbàdá mẹ́wàá títí ẹ̀ ṣáá ni. Nítorí pé ta ni nínú àwọn olórin yẹn, ta ni ó fi ẹ̀mí mímọ́ ṣe? Èwe Psalm 20:24, ó ní ta ni ògo orí òkè Olúwa lọ? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àtàyà funfun, tí ó sì gbọ́kàn sókè sórí asán, tó sì búra ẹ̀tàn. Ó ní ẹni ní òrí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àtòdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹ mọ̀ọ́sí àwọn olórin yẹn tẹ́ ń rí yẹn, ẹsẹ̀ wọn ó gùn ju ara wọn lọ. Gbogbo wọn fẹ́ tètè ní òkìkí, gbogbo wọn fẹ́ tètè ní ọ̀là, gbogbo wọn fẹ́ gun mọ́tò jàkìjàkì. Ẹ wo àwọn olórin àtijọ́, ẹ wo irú bàbá tó kọ "Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè wá, ayé ń dàrú o, amọ̀nà tètè wá, ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ o, amọ̀nà tètè." Ẹ bàbá, àwọn yẹn ò kọjá ayé. Ìbẹ̀rù Ọlọ́run ó wà nínú wọn. Kó tó di wípé mo wà ní kékeré ni bàbá yẹn ṣe, bàbá yẹn ṣí ẹ̀sìn. Ok, ẹ wá sọ olórin òde òní tó lókìkí, mélòó náà ti kú? Nítorí pé òun sáré wá ayé, àwọn náà fẹ́ tètè wá ọ̀là. Kò tẹ̀ sí ẹ̀gbọ́n oríkèé èṣù ni. Ẹni tí bí ò bá gùn kò lè bẹ́ṣù jẹun. Ẹni tó tẹ̀fẹ̀ bá èṣù jẹun, sígbẹ́ gbọ́dọ̀ gùn. Ó tà pé òfúnni ní ẹ̀dìyẹ fi gbódìdí ẹran lọ́wọ́ ẹni ni. Bí èṣù bá fẹ́ nìkan, ó máa gé ọjọ́ ayé ẹ agékúrò, nítorí pé ó máa padà wá lù ẹ́, nítorí pé ìwọ ti lò ó ẹ, ó máa padà wá lo òkú ẹ nínú sàárè pé ó yá, ṣèbí wàá lọ máa ṣiṣẹ́ gbèsè tó jẹ́, wàá lọ máa ṣiṣẹ́. Àìmọye àwọn olórin ìtọ́ kọrin táyé ń gbọ́ báyìí, ẹ̀kọ́ náà wí akọ̀dédé paná ẹ̀kọ́ báyìí, ẹ̀kọ́ náà dédé gbọ́ ikú wọn. So àwọn pásọ̀ tẹ̀tẹ̀ lọ ń bá pé ẹ̀kọ́ ṣiṣẹ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà nínú ẹgbẹ́ awo, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀. Wọn tẹ̀ ní sọ fún yín pé wọ́n wà nínú ẹgbẹ́ awo. Ó dìgbà tẹ́ bá dọ́dọ̀, tẹ́ bá tẹ̀ dọ́dọ̀, ẹ lè padà mọ́. Bó ṣe wà nínú pásítọ̀, bẹ́ẹ̀ náà ló wà nínú àfà. Tẹ́ bá dọ́dọ̀ àfà mi, tó bá máa ṣílẹ̀kùn fún yín báyìí, tẹ́ bá pé tó bá máa ṣílẹ̀kùn yàrá kejì fún yín báyìí, ah, ẹ̀rù Ọlọ́run á bà yín. Ẹ máa wò pa, ẹ máa wo ara yín pé ṣebí ọ̀dọ̀ ẹni Ọlọ́run tó tẹ̀ máa ń ṣe wáàsí, tó tẹ̀ máa ń sọ̀rọ̀ Ọlọ́run, tó tẹ̀ máa ń sọ̀rọ̀ Ọlọ́run, tó tẹ̀ máa ń fi tó máa ń fi àwọn ẹlẹ́bọ tó bá tó fi wọ́n ré. Ṣùgbọ́n tẹ́ bá dọ́dọ̀ ẹ̀, ah, ẹbọ tó gbé sẹ́ǹkùlé ilẹ̀, òòṣà tó nílẹ̀ ìkùlé ilẹ̀, èṣù tó ní nínú yàrá ẹ̀, ó ju dodo ti lé babaláwo lọ. So ayé ìsìn wọn ò fẹ́ dóde àsìkò Ọlọ́run mọ́. Gbogbo wọn pátápátá, gbogbo wọn àfa òde òwò yìí, àwọn náà fẹ́ gun mọ́tò. Mi ò tẹ̀ blame wọn, nítorí pé tó ń bá gun mọ́tò, tó bá pè pé ó yá wa fẹ́ ṣe wá sí o, ẹ̀ ní wá, nítorí pé ẹ ti mọ̀ pé gbogbo bá ṣiṣẹ́ ní mọ́tò dàkọ̀ yẹn, ẹ tó bá wá fọ́nrẹ̀ ló máa pe tó máa pọ̀ òun ló lọ́rìn jakọ̀jakọ̀ wá. Ẹ ní lọ́bẹ̀ ibi tọ́lọ́run ti ń gbé, ibi tọ́lọ́run ń gbé, ibi ẹ̀bẹ̀ lèèyàn máa ń sá fún. Ṣùgbọ́n ibi tí èṣù bá ti ń nọ́jà, Tó bá ti ń tajà, ìbẹ̀lẹ̀ ti fẹ́ bá ọ̀nà jà. So àwọn olórin tó ń pamọ́ pọ̀ ìyẹn tó ń rọ ọ́nú ara wọn pé ẹ jẹ́ ká tọ̀ Ọlọ́run lọ. Ẹ máa rí pé ìgbà tí Jésù Kristi, ìgbà tó wà nílé ayé, ọmọlẹ́yìn ẹ̀ ọ̀n kàkún, ọ̀n gbàgbọ́. Ṣùgbọ́n ìgbà tí ó kú tán, ọmọlẹ́yìn ẹ̀ gbogbo wọn á pamọ́ pọ̀, wọ́n lọ sínú yàrá òkè, wọ́n ń gbàdúrà, ẹ̀mí mọ́ bà lé wọn, oníkálukú ń furu èdè. Ẹ tó bá pamọ́ pọ̀, tó bá mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí. Tí bí gbogbo wọn ṣiṣẹ́ pamọ́ pọ̀, tó wọ́n fẹ́ ṣe wọn ní ọ̀kan ṣoṣo yẹn, ó dà mọ̀tà púpọ̀. Ọlọ́run á gbàdúrà wọn, ìyanu á ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ máa retí ikú ẹnìkan nínú wọn kó tó di pọ́dún yìí máa parí. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ní ikú máa kàn, tó wá pé ilé ẹni ikú máa kàn, mo gbàdúrà pé áńgẹ́lì akábíkálà akábíkó lórí ẹni ẹ akábànújẹ́ dànù, nítorí pé ohun tí mo rí ni mò ń sọ. Ìbànújẹ́ akákó, ikú òjijì, ikú àìtọ́jọ́ lórí ẹ̀yin olórí, Ọlọ́run bá mi rí dànù. Ìbànújẹ́ ò ní sí nínú ọ̀rọ̀ yín, ìyanu á ṣẹlẹ̀, nítorí pé ògòdé ẹ̀mí pin kò ní jẹ́ ìpín lórúkọ Jésù. Ẹ̀ ní sìnkú ara ẹ mọ́. Mo gbàdúrà àwọn áńgẹ́lì tó ní ọ̀run, tó ní afẹ́fẹ́ tí mo sọ̀rọ̀ sí, tó bá jẹ́ pé wọ́n bá lè máa gbóhùn mi jákèjádò gbogbo àgbáyé, tó tẹ̀lé máa rí kà nínú ìwé ìròyìn, tó mú kiri sí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, sí ìlú sí ìlú, lórúkọ Jésù, gbogbo ojú tó ń rí àwòrán yìí, ẹ̀ tó bá yín ṣàmì sí lórúkọ Jésù, ẹ̀yin olórin, ẹ̀ ní kúwókú ọ̀wọ̀wọ̀ mọ́, ìbànújẹ́ ò ní kọ́ńgò sí ilé yín, ìyanu á ṣẹlẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àwọn iṣẹ́ tí mo ní, àwọn iṣẹ́ tí ó dá mi lójú tí mo mọ̀, má wo ara ẹ pé o jẹ́ àfà àbí o jẹ́ oníṣègùn àbí o jẹ́ o kì í ṣe ṣẹlẹ̀. Iṣẹ́ kan wá ń ṣẹlẹ̀ tó dá mi lójú tí mo mọ̀. Lọ sí ṣọ́ọ̀ṣì, o lè mú ìwé ìròyìn Yorùbá tó wá sọ pé wòlíì Tọ́pẹ́ ló sọ àsọtẹ́, òun ló sọ pé kàn ṣiṣẹ́ yìí. Lọ sí ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀, sọ pé kó fẹ́ nígbàlẹ̀ ń bẹ̀, àbí kó ra ìgbálẹ̀ tuntun lọ. Ẹ sọ pé o fẹ́ gbá ilẹ̀ ṣọ́ọ̀ṣì, o fẹ́ gbá compound ṣọ́ọ̀ṣì, ilẹ̀ yẹn wàá wá àpò, wàá máa kó ilẹ̀ yẹn sí, kó ṣe fún ọjọ́ 7. Nǹkan tó dá mi lójú táwọn èèyàn tẹ̀ ní testimony tá pé àgàn tí ò rọmọ bí, yes, nǹkan tí mi ò torí pé mi ò ní òǹdè, mi ò ní ìfúnpá, mi ò ní àfọ̀ṣẹ kan tí mo lò fáwọn èèyàn tó ń wá, tí mo tẹ̀ ń ṣe, tó tẹ̀ ń jẹ́, tí mo tẹ̀ mọ̀ pé iṣẹ́ àtọ̀run wá ni. Ó ti wà á múlẹ̀, tó bá ti gba jọ sí ojú kan, wà wá kó ilẹ̀ yẹn, ìdọ̀tí ẹ̀, wà á kó sínú àpò kan, wà á kó lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, ọjọ́ keje. Tó bá di ọjọ́ keje, àwọn á mú ẹ lọ sí àpáta Michael. Kò sí ṣọ́ọ̀ṣẹ̀lẹ̀ tí ò ní àpáta Michael. Àwọn agbẹgbẹ dáná sun. Tó bá ti dáná sun ilẹ̀ yẹn, àwọn àgbàdo àfẹ́ pé gbogbo pàtí ayé, gbogbo pàtí táyé fi sí ẹ, gbogbo dàrúdàpọ̀ ẹ, gbogbo irúgbìn yẹn, kọ́nà kó bá mi fàtú. Tó bá ti fàtú, kọ́nà kó bá dáná sun. Tó bá ti ń dáná sun, gbogbo ṣe ń dáná sun bẹ́ẹ̀, kọ́nà máa bá ẹ, kọ́nà máa bẹ dáná sun. Tó bá ti wá kó ìdọ̀tí tó ti dáná sun ẹ, ìwọ̀nba tó kù kékeré yẹn, wà lọ dà sódò tó ń ṣàn. Odò tó ṣàn kí padà bọ̀ dúdú wẹ̀yìn. Tó bá ti wá dà sí odò tó ń ṣàn yẹn, ẹ kó wá lọlé, kó wá wo ìyá tó máa ṣẹlẹ̀ láàrin 7 days, ó pẹ́ ju 21 days, ó pẹ́ ju òrírú ẹ̀rí ní ẹ̀hún. Ìyanu Ọlọ́run ó di dandan kó ṣẹlẹ̀. Ìwọ tó mú àmúbọ̀ ọkọ, ìwọ tó ní àmúbọ̀ iṣẹ́, wàá rí pé Ọlọ́run máa bẹ́ ẹ gbá gbogbo ìdọ̀tí ayé ẹ̀ dànù. Ẹlẹ́kejì, ẹlòmíín bèbè mi lẹ́rìí pé ààyè irú ẹ̀ ò sí nílùú òyìnbó. Ìwọ gẹ́gẹ́ bí abiamọ, ìwọ lọ ra ìmọ́lẹ̀ pákẹ́ẹ̀tì kan, mẹ́jọ ló wà ń bẹ̀. Wàá mú ẹyọ kan kúrò, àpò méje, nítorí pé Ọlọ́run dálẹ̀ méje, sọ́mọ̀ méje àti ọ̀run méje. Wàá mú ìmọ́lẹ̀ méje dání. Ìmọ́lẹ̀ ó túmọ̀ sí wípé òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Òwe ni kándù tó ń tà, tó máa ń tàn ni. Kò sí pé ọ̀rọ̀ kìíní tó bá ti kó dání, wàá máa gbàdúrà, wàá máa gbàdúrà, wàá pẹ̀lú àwẹ̀, wàá máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀, wàá máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Wàá gbà lọ́jọ́ kìíní, wàá gbà lọ́jọ́ kejì. Tó bá fẹ́ break, ìwọ try kò ní èso. Tó bá lè gbà àdúrà ẹ, tó bá lè gbà àwẹ̀ ẹ fún, tó bá lè ṣe fún 41 days, ìwọ ṣe fún oṣù kan. Fún oṣù kan, wàá máa gbàdúrà àgàgàgà ọjọ́ òru. Ṣé o mọ̀ pé àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí tá ò rí, ẹ̀mí àjẹ́, Ẹ̀ẹ̀mẹ́ta náà máa ń lọ sí ìpàdé nínú ọ̀sẹ̀. Wọ́n máa ń lọ sí ìpàdé ní ọjọ́ Sunday, ní àṣálẹ́ Sunday mọ́júmọ́ Monday. Wọ́n máa ń lọ sí ìpàdé Tuesday mọ́júmọ́ Wednesday. Wọ́n máa lọ sí ìpàdé lọ́jọ́ Jímọ̀. So ọ̀rọ̀ àjẹ́ dàbí ó dàbí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ni. Ìwọ tó bá lálàá, tó bá rí pé òun jáde lọ, ó wá rí pé ọlọ́pàá ó wọ aṣọ dúdú, ó mú ẹ, àbí àgàgà tó bá rí àmì, ha, kó mọ̀ pé àwọn ayé tẹ́ ń bẹ ẹ̀jà, àwọn NRC ni. Nítorí pé ráǹkì àwọn àjẹ́ wọ́n ní ìpele àkọ́kọ́ títí dé 19, 16. Ẹlòmíì máa ń pa ọmọ ẹ̀, ẹ̀mí ọmọ ológo ẹ̀ ló máa ń gbà, tó bá ti gbà ló máa fi ní rank. Lórúkọ Jésù, àjẹ́ ayé ẹ̀ wọ́n sọ pé wọn kì í péjọ kọ́ pọ̀ ọmọ àjẹ́ ọ̀run. Lórúkọ Jésù, wọn ò ní fi ẹ́ dájọ́. Àwọn kan wà ní àdúgbò, wọn kì í ta sí wọn o, wọn kì í ta sí wọn, ṣùgbọ́n tó bá dọ̀gànjọ́ òru, ha, àwọn náà máa àwọn àti àwọn àjẹlé ẹ, àwọn náà máa ń jọ ṣèpàdé. Bí àjẹlé èèyàn bá dẹ̀ fi hàn rúbọ dájọ́, àjẹ́ òde òlè, àjẹ́ lé ló máa ń gbé nípa fún àjẹ́ òde. Kò tẹ̀sí àjẹ́lé kan bá ti ń lé, kò tẹ̀sí ibi tó lè sáwọ̀. Ẹ àmì ẹ ti máa wà lórí láti mọ̀ pé ẹ̀rọ wa lélẹ̀. Wọ́n ti máa rí àmì ẹ̀ lára ẹ̀. Ó bá sá lọ sí Amẹ́ríkà, ó bá sá lọ sí Belgium, ọmọ ti rí àmì ẹ̀ lára ẹ̀. Ó dàbí ẹ ẹ sáré sọ ìrírí kan ètò ìṣẹ̀lẹ̀ sí èmi gangan gangan. Dáàdì mi ní kí wá gba iṣu Olúwa. Mo wá sá, mo wá kó ìyàwó mi àti ọmọ mi, mo kọ́ ọ lọ sí káṣù. Mo wá ní iṣẹ́ kan, ìgbà tí mo wá wà bẹ̀, gbogbo ò lọ. Ó wá ní iṣẹ́ kan tí mo wá ṣe, tí mo rì sí ilé àánú, tí mo wá ń lò ọṣẹ yẹn, tí mo wá ń lò, tí mo máa ti mú báyìí, mo máa fi wẹ̀. Ìgbà tí mo máa sùn báyìí, màá rí pé wọ́n máa fún mi ní ọṣẹ yẹn jẹ lójú oorun. Nítorí pé mo jẹ́ wòlíì, mo ṣe rí pé ọṣẹ náà fún mi jẹ, màá rí pé ọṣẹ ìwẹ̀ yẹn òun náà fún mi jẹ tí mo ń jẹ lójú, ṣùgbọ́n ní ojú oorun mi, ó máa dàbí pé oúnjẹ ni. Ah, ìgbà mi báyìí, omi ìwẹ̀, omi ìgbẹ́, ó ní máa rí pé ó máa dàbí minerals. Mo á jí lọ́jọ́, mo á gbàdúrà pé Olúwa, mo fẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi nínú ilé. N bá mọ́tò àrè, n bá fin. Àṣé ní ọ̀gànjọ́ òru, n bá rí àwọn arógbá aṣọ má balẹ̀ tó wà ní àdúgbò. Ẹni ìyá yẹn, mi ò ń ta sí wọn tó wà ládùúgbò. Mo yà rí pé wọ́n ṣáà tó ń pọ̀, tó ń gba ìkùlé ilé mi tí mò ń gbé ní kásò yẹn, ìbẹ̀ ni wọ́n gbà báyìí. Bàbá, wọ́n fẹ́ tó 200 ní tilẹ̀ tọ́lọ́run. Kì í ṣe pé ọ̀rọ̀ eléyìí kì í sọ̀rọ̀ àsọdùn, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí mi ti kára mi ni. Ah, n bá jí, n bá pẹ́ ẹ́, mi ò ní sùn wọra mọ́. N bá jí ọmọ ya, jẹ́ ká máa gbàdúrà, ká máa gbàdúrà, ká máa gbàdúrà. Ó ní wípé ẹni tó bá ń gbàdúrà, òun ni alágbára oṣó àti àjẹ́. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo sọ yìí, wàá mú mọ́lẹ̀, wàá gbàdúrà. Ìwà ibi amú tó fẹ́ kọ́ ọmọ ẹ kó ní láárí, ṣùgbọ́n tó bá fẹ́ break èso, wàá try láti máa jẹ èso. Èso, o lè fi èso break, ṣùgbọ́n tó bá fẹ́ jẹun, kó jẹ oúnjẹ, kó jẹ oúnjẹ ètò òní ní epo àti ata. O lè mu gàrí àti àgbọn, o lè jẹ ẹyin rọ̀ ẹ o kò jẹ. Ìwọ ṣiṣẹ́ fún oṣù kan péré, tó bá tó wá parí ẹ̀, kó wá tọ̀ mọ́lẹ̀ yẹn, kó wá tọ̀. Tó bá rí ìyípadà, ọmọ ẹ tó ti ń wáṣẹ́ ẹ, tó ti ń màmú bọ́ ẹ, tó bá rí ìyípadà, kó wá fọ́ rẹ́ dá mi lójú. Mo tún fẹ́ sọ iṣẹ́ yìí fún wọn tó wá pé òun lọ ṣọ́ọ̀bù tí ò rí tajé ṣe, lọ sí eléwé ọmọ, lọ ra, lọ béèrè pé o fẹ́ ra ewé ajé. Wàá mú ọṣẹ white, wàá há, wọ́n wá lọ pẹ̀lú ọṣẹ, wàá kókó wàá púpọ̀, kó wàá máa fi wẹ̀, kó wàá máa lọ ṣọ́ọ̀ṣì. Before 7 days, wàá rí pé ìyàtọ̀ máa débẹ̀. Àbí wọ́n tí ọ̀nà bá dín mọ́, tó mọ̀ pé ọ̀nà dín mọ́, ẹ mọ̀ ewé ọ̀dùnkún, ewé ọ̀dùnkún tó bá lọ pẹ̀lú ọṣẹ white, lọ sí odò, Lọ fi wẹ̀. Wàá wá epo, wàá kọ́ fi para, wàá ní pé gbogbo àbàwọ́n táyé fi sí mi lára, Olúwa bá mi yọ kúrò. Wàá wá òrì, wàá ní bóòrùn bá fojú kan òrì, ó máa ń yọ ni. Ẹ oṣoolé, àjẹlé, mèrèlé, babaláàdá wọn ṣe ẹ yọ ní sinmi, torí pé ìlara táyé bá fẹ́ báyàn jà, tó bá fẹ́ gbòògbò lọ́wọ́ èèyàn, ìlara ló máa ń fi síyàn lára. Ẹ wàá sọ pé òun ní túmọ̀ òrí yẹn tó bá fi para, wàá bá sínú dò, wàá fi wẹ̀. Ẹlẹ́kẹta ni oyin. Wàá pé ibi tó yín bá wà, bẹ̀bẹ̀ ẹlẹ́rìn àtọ̀, ibi tẹ́mi lágbájá bá wà, ẹ kí èmi wá bá mi, torí pé ibi tí ìjọ ọ̀ka bá ba sí, ibẹ̀ ni jíjẹ mímu wa ń ba. Ibi tí n bá wà, kí èmi àtàlùkù wá bá mi, wàá fi yẹn wẹ̀. Ewé ọ̀dùnkún yẹn tó bá há, ó tún níṣẹ́ tó máa tún fi ṣe ohun tó máa fi ń ṣe. Yorùbá máa ń pè ní àdódùn. Àti ní sọ yẹn, a máa fi yẹn sí ọjọ́ mi kó bá dàbí pé kínní, nítorí pé a yọ̀ǹda iṣẹ́ yìí. Mo tẹ̀ mọ́ pé ẹ máa ránu gbà, ẹ máa rógò, ló máa dára fún yín, ọkàn yín àtẹ̀balẹ̀, ìlérí Ọlọ́run á ṣẹ mọ́ yín lára lórúkọ Jésù. Ẹ̀ ní kú tògótògó. Ẹ̀ tẹ́ ń wá àánú lórúkọ Jésù, ẹ̀ máa ránu gbà. Ẹ̀ tẹ́ wá ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ̀ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà òtẹ̀ní dímọ́ yín, torí pé ọ̀nà òdìmọ́rùn re, ọ̀nà òdìmọ́ òṣùpá re, ọ̀nà ògo tẹ̀ní dímọ́ yín. Aláàánú yẹn tó ti kàn sí lórúkọ Jésù, ó máa kọjú sí í ṣe lóore. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé yín, ògo Ọlọ́run á búyọ. Jésù Olúwa wa. Ẹ lórí ìsọjí ọjọ́ 3 tó ń bọ̀, ìsọjí alágbára ni o. Ìsọjí torí pé ọdọọdún là ń ṣe, ẹlẹ́kẹrin lélẹ́yìí. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ló fi wọ̀n mí pé ká ṣe. Ìgbà yẹn ní election àwọn Tinubu ń bọ̀. Ìgbẹ̀lẹ̀ mi sọ pé òun kí riot má bàa ṣẹlẹ̀, wípé kí n bọ́ta kí n ṣe ìsọjí ìta gbangba. Ìgbà yẹn ni a fẹ́ pé olórin tó kù yìí, kí ló ń pe orúkọ ẹ̀ náà, Àdùkẹ́ Gold, tí àwọn olórí ọ̀gá Yorùbá tó tọ́ tó ń bá mi pè tó pé ká lọ mú mílíọ̀nù, ká lọ mú kíni wá, tó pé òun òṣìṣẹ́ ọ̀fẹ́ mọ́, kí wá kọrin fọlọ́run ẹ. Ṣùgbọ́n ìsọjí ẹlẹ́kẹrin lélẹ̀ a fẹ́ ṣe nínú oṣù karùn-ún, ní ọ̀sẹ̀ àkọ́kọ́, ní ọjọ́ Wednesday, Thursday, Friday. Pàápàá oṣù ẹni oṣù ọjọ́ ìbí bàbá ìjọba tó ń bẹ ní Amẹ́ríkà ní Ọláyínká. Wá bá Ọlọ́run pàdé, ibi tó ti máa rí ajínrere oníwàásù àgbáyé ni, ajínrere bàbá mi nínú Olúwa, bàbá authority. Jẹ́ ń sọ kí ni kan fẹ́ o, mi ò pe authority wá nítorí pé kó lè fún mi lówó o, ṣùgbọ́n èmi rí kankan nínú ayé bàbá authority. Yes, nǹkan tí mo tẹ̀lé nínú ayé wọn ó ní nínú ayé bàbá yẹn ni wípé ìgbà tó kù ọdún kan tí last ọdún tí bàbá Ọ̀ṣọ́fà máa ní azẹ́ tó máa kú, àwọn conference, àwọn Christian CAN association, wọ́n ṣe ìpàdé ní Abúlé Ẹ̀gbá níbí. Wọ́n wá pé bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà náà wà níbẹ̀. Wọ́n wá ń gbàdúrà. Pásítọ̀ Oyèdépò Redeem, Oyèdépò Winner, ó gbàdúrà. Pásítọ̀ Redeem ó gbàdúrà. Àwọn pásítọ̀ òótọ́ kì í lo ìyẹ́rìn náà, òun náà wọ́n gbàdúrà. Wọ́n ti preach lọ, wọ́n ti sọ̀rọ̀. Ó wá po last tí o tí ìpàdé ẹ̀ máa wá sí òpin. Wọ́n wá ní kí bàbá Ọ̀ṣọ́fà kó gbàdúrà. Bàbá Ọ̀ṣọ́fà wá dìde, ó wá kọ́kọ́ rin pé gbìgbó gbáyé dìtẹ̀ mọ́ wá, ọ̀gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Bàbá ibẹ̀ yẹn ó mì tìtì. Bí bàbá Ọ̀ṣọ́fà bó ṣe gbàdúrà, ibẹ̀ yẹn ìrísí ẹ̀ ọ̀run ó ṣí. Bí bàbá Ọ̀ṣọ́fà bó ṣe wá gbàdúrà tán, Oyèdépò ẹ bèè lọ́wọ́ wọn, ó wá kúnlẹ̀ wájú pàpà pé kí bàbá Ọ̀ṣọ́fà kó gbé ọwọ́ lé òun, kó gbàdúrà fún òun. Bẹ́ẹ̀ náà ni bàbá pásítọ̀ ìtọ́ kì í lo yẹ́rìngì Kúmúyì. Ẹ tó bá jẹ́ ọmọ Kúmúyì, ẹ ní kó gbéwèé Yorùbá tó tọ́, kó lọ bèèrè lọ pásítọ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ó kúnlẹ̀ wájú pàpà.
Bàbá Ọ̀ṣọ́fà pé wọ́n kọ́ ń gbàdúrà fún wọn. Bàbá Ọ̀ṣọ́fà wá gbàdúrà fún wọn wípé wọ́n máa ní owó, wọ́n máa nọ́lá, iṣẹ́ ìrere ó máa pé wọn pé wípé gbogbo àgbáyé ló máa mọ̀ wọn. Àṣẹ bílẹ̀wọ̀ Ọ̀ṣọ́fà yẹn ó ṣẹ lórí lọ́ọ́rọ́ àwọn ìránṣẹ́ yìí. Ṣùgbọ́n nínú àwọn pásítọ̀ ta ní láyé òde wòyí, tí bàbá yìí ó yàtọ̀ nínú gbogbo wọn. Ó ní kọ́mọ fẹ́lẹ̀ sọ pé pásítọ̀ tó máa ń bá ṣẹlẹ̀ ṣe kò kí ń jọ ẹ̀ lójú pé òun jẹ́ pásítọ̀ aláṣọ ara. No, ó gbà wípé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Àmì lèmi máa ń wò kó tó di pé mo súnmọ́ yẹn, kó tó di pé kó tó di pé màá bá bàbá authority pé kó máa bọ̀, kó bá mi gbàdúrà fún ènìyàn. I no do it because of money, but ọjọ́ yẹn, ìwọ tó bá rí bàbá authority rí, máa bọ̀ bí lọ́jọ́ Friday. Láti Wednesday ni program ti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n mi ò ní sọ̀kan tí ò ní ṣe má sọ fẹ́ pé àtọjọ́ Wednesday bàbá authority máa wà bí a jẹ́ pé mo purọ́. Ṣùgbọ́n lọ́jọ́ Friday, pẹ́pẹ́ ẹ̀ máa pọ́n mọ́, ìyanu máa ṣẹlẹ̀, arọ́ máa dìde, arọ́ máa rìn, òkú máa dàlàyé. Nítorí pé àmọ́yé ẹ̀yin tó ń rìn tó ti kú sára, táyé ti pa sára. Bàbá, tá a bá fẹ́ pààyàn sára, kí la máa ṣe? Ẹlòmíì alọ́ba á yáwó lọ́wọ́ ẹ̀, owó ẹ̀, owó ọwọ́ ẹ̀ tó ń gbà yẹn, ọ̀nà máa pa nǹkan kan pọ̀, á sin sí ibi ibojì. Ẹlòmíì aṣọ ọlọ́dọ̀pá, jọ̀wọ́ yẹyà mi ní aṣọ, mo fẹ́ lọ sí òde kan. Ní ara aṣọ yẹn náà kàn máa gé díẹ̀ níbẹ̀. Ẹ wo ibi ẹ̀yìn aṣọ yẹn tó bá gbà sí, tó bá gé díẹ̀ lẹ́yìn, ṣé wọ́n fẹ́ mọ̀ ibi tó ti wú ẹ̀pẹ̀ ni? Aṣọ yẹn náà máa parí ẹ̀, wọ́n máa fi òwú funfun, tó bá ti parí ẹ̀, á mú òwú funfun àti òwú dúdú, wọ́n máa lọ pọ̀, á parí ẹ̀ síbi ibi ibojì. Nítorí ẹ̀ náà ṣe máa pé má yáyàn ní aṣọ ara ẹ̀. Ẹlòmíì òkú àlàyé ló kàn rìn ní ayé ti gbogbo ẹ̀, ṣùgbọ́n gbogbo ògo ẹ tó ti gbà, ọ̀run ṣetán láti dá padà fún ẹ. Máa bọ̀ ní ìsọjí alágbára ní ìjọ CCC Òkè Olífì Cathedral, ní ìjọ Olífìtù, ní Ìjàyè Òjòkòrò, nílùú Alágbàdo lẹ́kọ̀ọ́. Lọ́jọ́ yẹn, a máa wà lórí ìlà pẹ̀lú Yorùbá Tòótọ́ TV. Gbogbo kan tá a ṣe ìdúdó all over the world, wọ́n máa wò wá báyìí kedere báyìí. Ìwọ tó bá wà lórí àwọn náà, bàbá ṣe ń gbàdúrà níbí, ìwọ náà wà máa fi ọkàn àti ọkàn àti gbàgbọ́ wà máa fi gbàdúrà pé Ọlọ́run ọba alágbára kó bá mi ṣe. 08026190778, 08226190778. Fún wọn tó fẹ́ ràn wá lọ́wọ́, ẹ a lè pe account number wa fún ẹ: 2127732972, UBA, Agbe Tọ́pẹ́ Clement Padonuwa, àbí Opay, 8026190778,